Bí Mr. Ọ̀kẹ́ ṣe yí padà tó lọ tán ní Bọ́sẹ̀, Túndé àti ẹ̀gbọ́n ìyá wọn wọ inú ilé lọ. Ni wọ́n bẹ̀rẹ̀ ẹkún yìí lójú pálí. Wọ́n sun ẹkún yìí, ẹkún àsundẹ́mú. Ẹ káàbọ̀ padà sí orí ìtàn wa, ìtàn aládùn ní Ìrìn Àjò, episode 5 rèé. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé ìtàn yìí. Ẹ má gbàgbé, aago 8 alaalẹ́ ni àwọn episode wa máa drop ní abala tí a wà yìí tí ń ṣe Ìtàn and Update TV. Ẹ má gbàgbé láti tan notification yín. Lẹ́yìn náà, ẹ dákun, bí ẹ bá ṣe ń wo fọ́nrán wa, ohun mẹ́rin ni kẹ́ máa ṣe fún wa. Ẹ dákun torí ìtọ́lọ́hún, ẹ bá wa máa comment, ẹ bá wa máa like, ẹ bá wa máa share, kí ẹ sì subscribe sí abala ìtẹ̀yìn báyìí tí subscribe. Ẹ mà ṣe o, à nífẹ̀ẹ́ yín. Bí ẹkún yìí ṣe ń tẹ̀síwájú, ẹnìkan ò tiẹ̀ rẹ́ nìkan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ń gbagiri lé lọ́wọ́ ara wọn ní bí kan ṣe ń gbé ní mí inú àtúgbé. Àárín kan ní Bọ́sẹ̀ ń sọ fún ẹ̀gbọ́n ìyá rẹ̀ wípé, "Màmá, ẹ dákun, ẹ dá a lé àfẹ́ ẹlẹ́jẹ̀ ríru." Ah, ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ ni ó máa ṣe o, kéèyàn sì wáyé kó sì jagun títí títí tí kó tún wá kú sórí mo ṣe é ṣe é. Ah, ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ tún sunkún pé, "Ìwọ Ọlọ́run, àmọ́ lẹ́nìkan ó wá rán láàánú sí wa, ẹni tí yóò gbèjà wa jà, tí yóò gbà wá lọ́wọ́ alágbára Mr. Adéńlé tó ń fagbára ní wa lára, tó ń fi wá lákàlàkà." Bí ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú omi lójú náà ni Túndé ń sunkún. Túndé náà ń dúgbò lóhùn pé, "Ìwọ Ọlọ́run o, ọmọdé ni mí, mi ò mẹ́nìkan àfiwọ́, má jẹ́ kí ìyá mi ó kú gbé, rán aláàánú sí wa." Bọ́sẹ̀ náà lọ sí orí ìkúnlẹ̀, ó nàwọ́ méjì sókè, ó ní, "Ìwọ Ọlọ́run o, ìwọ ọba tó ń gbẹni tí ó lẹ́nìkan, ọba tí kò ń fi àwọn tó gbára lé sílẹ̀, dákun jọ̀ọ́, rán láàánú sí wa, jẹ́ ká ja ìjà yìí títí tíyàwó fi rí ìdájọ́. Àmọ́ ẹnìkankan bíi Mr. Adéńlé, àlówó, àlágbára, ànípò, Ọlọ́run wá jà fún wa." Bí wọ́n ṣe ń sun ẹkún, bí kan bá gbé, ìkejì ó gbà á. Lẹ́yìn bí ìṣẹ́jú 10 tí wọ́n ti ń gbagi ẹkún lọ́wọ́ ara wọn, Túndé ní, "Ẹ̀gbọ́n mi." Ẹ̀gbọ́n rẹ̀ ní, "Túndé, ṣé ò sí?" Ìyá wọn tí ń ṣẹ̀gbọ́n ìyá wọn náà ní, "Ṣé kò sí?" Túndé ní, "Ẹ fún mi ní fóònù, ẹ dákun, mo fẹ́ pè agent." Ẹ̀gbọ́n ìyá rẹ̀ ní, "Ní sùúrù, ohun tó ní ká gbọ́ lórí fóònù pàápàá àti ìgbọ́." Ó bá farabalẹ̀. Báyìí ni wọ́n ṣe tẹ fóònù, wọ́n sì gbọ́ gbogbo ohun tó wà níbẹ̀ pátá. Bó tiẹ̀ jẹ́ wípé láì gbọ́ pàápàá, àwọn ọ̀rọ̀ tí Mr. Ọ̀kẹ́ sọ síwájú, ó ti fún wọn lára, ó ti ta wọ́n lólobó ohun tí ń bẹ nínú ohun tí wọ́n ká sílẹ̀ náà. Wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí tán, ẹkún ò tiẹ̀ wá wá mọ́ lẹ́yìn tí wọ́n gbọ́ ohun tó ń bẹ nínú àkásílẹ̀ tí Mr. Ọ̀kẹ́ ká sí orí fóònù Túndé. Lẹ́sẹ̀kẹsẹ̀, Túndé ní, "Màámi," ìyẹn ẹ̀gbọ́n ìyá rẹ̀ ní pè ní màámi o, "ẹ jẹ́ ń pè agent." Màmá náà ní, "Kí ló fẹ́ pé agent fún? O mọ̀ bóyá agent pàápàá mọ Mr. Adéńlé, tó bá lọ ta lólobó ńkọ́? Ó jẹ́ aronú sọ̀rọ̀ yìí dáadáa." Báyìí gbogbo wọn ṣe jókòó fún odindi 30 ìṣẹ́jú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, wọn bẹ Ọlọ́run pé, "Tọ́ Ọlọ́run wá tọ́ wa sọ́nà o, wá kọ́ wa mọ̀ ṣe o. Lọ́wọ́ báyìí, àmọ́ ohun tá a tiẹ̀ fẹ́ ṣe." Ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ ní, "Dákun, ẹ jẹ́ ká lọ lo oògùn." Gbogbo wọn mú oògùn ẹ̀fọ́rí, wọ́n lò ó. Ìyá náà wá oúnjẹ díẹ̀ tó ti sè kalẹ̀ láti alẹ́ àná. Bó ṣe rọra máa ń yín oúnjẹ wọn jẹ nìyẹn. Bó bá jẹ tàárọ̀ ńgbà mí, wọn ní jẹ tọ̀sán, torí àwọn tí ń ṣàánú wọn, àwọn agent tí wọ́n fún wọn lówó díẹ̀díẹ̀, kó má dàbí pé ṣé gbogbo ìgbà láwọn máa béèrè owó ni. Ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ ní, "Ẹ dákun, ẹ jẹ́ á jẹ díẹ̀, ètò kò á jẹ lọ́la." Bí wọ́n ṣe bóúnjẹ náà kalẹ̀, kò sí kankan náà tó lè jẹun. Oorun pàápàá tílẹ̀ ọjọ́ kejì fi mọ́. Ńgbà ilẹ̀ ọjọ́ kejì mọ́, Túndé ní, "Màámi, ńgbà tó ní àmọ́ àti ṣe nǹkan kan, èmi ń lọ ibi iṣẹ́." Túndé bọ́ sí ẹnu ọ̀nà àti máa lọ ibi iṣẹ́ náà ni agent dé. Ó kí wọn, màmá náà jáde, Bọ́sẹ̀ náà jáde. Ó kí wọn, ó ní òun kọjá ní àdúgbò yìí ni, òun sì ní kóun wo àlàáfíà wọn. Gbogbo wọn kí i. Ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀, lásìkò tí agent kí wọn, ó wá sí ọkàn ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ fúnra rẹ̀ wípé kó fi ọgbọgbọ́n béèrè àwọn kankan lọ́wọ́ agent. Báyìí ni ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ ṣe tẹ̀lé agent bọ́ síta. Àwọn Túndé àti ẹ̀gbọ́n rẹ̀ ń bẹ ńlé. Bó ṣe sìn ín síwájú díẹ̀, ó ní, "Ẹ má bínú, agent, ẹ dákun, ǹjẹ́ ẹ mọ arákùnrin kan tí wọ́n ń pè ní Mr. Adéńlé?" Agent ní, "Mr. Adéńlé, Mr. Adéńlé wo nìyẹn?" Màmá náà ní, "Ẹ dàbọ̀ ló máa ń ṣòṣèlú, ó sì mọ yan báyìí, ǹjẹ́ ẹ mọ̀?" Gbólóhùn àkọ́kọ́ tí agent náà sọ ni pé, "Ọ ṣé ìṣe pé ẹ fẹ́ lọ bá fúnràn lọ́wọ́? Èyàn ò ṣèyàn gidi o. Àwọn yẹn kẹ̀, àwọn tó yẹ pé ẹni tó máa yàn jẹ, tó máa fìyà jẹ, tó máa fi ipò dà láàmú ni wọ́n ń wá." Nígbà tí agent dúgbò lóhùn yìí, ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ ní, "Ẹ dákun, ọ̀rọ̀ wà." Báyìí ni màmá náà ṣe mú ọ̀rọ̀ náà o, ló bá ṣàlàyé ẹ̀. Ẹ́ agent ní, "Ah, Bàbá yìí ti ṣe dọ́dọ̀ tí yín náà. Kò sẹ́ni tí ò mọ̀ pẹ̀lú wà yìí, bó bá sì ṣe ìmọ̀ ọ̀mù jẹ ni torí ipò tó wà àti mímọ̀ yan rẹ̀. Ó mà ṣe o, ṣé pé Mr. Adéǹlé náà pẹ̀lú àwọn tó lọ́wọ́ síkú ìyá Bọ́sẹ̀? Pàgà ìyá náà ní ẹ dákun, kí la lè ṣe báyìí? Agent ní ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín, ẹ má jẹ́ kí n tàn yín rárá. Ṣe rí ọ̀nà ibi tẹ́ ẹ lọ yẹn, èmi gan ò lè lọ́wọ́ sí i. Kódà ẹ má sọ fẹ́nìkan pé ẹ sọ fún mi, mi ì fẹ́ wàhálà, mi ò gbọ́ sí o. Ẹ̀rù bà ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ pé ṣé pé báyìí náà lọkùnrin ìburú tó? Agent ní ẹ wo, òótọ́ mo sọ fún yín, ṣùgbọ́n màá ṣe yín lóore kan. Ẹ lọ sí ìlú Ìgbòrú. Ṣe rí ìlú Ìgbòrú yìí, ṣe mọ̀ pé ó jìnnà sí wa gan? Ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ ní bẹ́ẹ̀ ni, á kọjá ìlú bàbá mi pàápàá lọ́hùn ká tó débẹ̀. Ẹ o, àwọn ọlọ́pàá tí ń bẹ ń bẹ̀, ó ní ẹnìkan báyìí báyìí tí ń jórúkọ báyìí báyìí, òun ni kẹ́ ẹ lọ bá. Ẹ̀yin má lọ, àwọn ọmọ yìí ní kẹ́ ẹ jẹ́ kí wọ́n lọ, torí wọ́n sì kéré, kọ́ lọ sun ẹkún bẹ́ẹ̀. Ṣe arábìnrin tí mo ní kọ́ lọ báwọn, ó jẹ́ ẹnìkan tó lójú àánú. Ìlú wa ń bì lárábìnrin wà tẹ́lẹ̀, torí pé ó ń ṣe nǹkan dáadáa, ń ṣiṣẹ́ dáadáa ni wọ́n ṣe fọgbọ́n gbé kó lu yìí, torí kò ń fẹ́ dúró sídìí àbòsí. Màá fún yín nọ́mbà rẹ̀, ẹ dákun, ẹ má lè mímú fún yín. Báwọn ọmọ bá ṣe ń lọ náà, kọ́ má lé nìkan lójúwe fún wọn, kọ́kọ́ ní àwọn kò tiẹ̀ wò pé káwọn wá sí ọgbà ọlọ́pàá tí ń bẹ nílùú. Báyìí ni agent ṣe fún ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ lówó, ó fún un ní nọ́mbà arábìnrin tí ń ṣe ọlọ́pàá ní ìlú tó ní kí wọ́n lọ. Ó sì sọ fún wọn pé bọ́rọ̀ náà bá ṣe rí, kó máa fi tóun létí, ṣùgbọ́n kí ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ dákun, kó má jẹ́ kẹ́nì kankan mọ̀ pé òun lòun sọ irú nǹkan bá ń fún wọn. Ọlọ́run má jẹ́ asálágbára ayé tí yóò fi àjẹ wá gbé. Ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ dúpẹ́, ẹ ṣé sà. Ó wọlé lẹ́sẹ̀kẹsẹ̀. Àsìkò tó wọlé, Túndé ti ń gbìyànjú àti máa lọ ibi iṣẹ́, torí ibi iṣẹ́ wọn ti Sátidé ti Sunday ni wọ́n fi ń lọ. Àyàfi tí wọ́n bá níṣẹ́ kankan tọ́gà rẹ̀ ò bá gbaṣẹ́ ni wọ́n máa ní kó dúró sílé ní ìparí ọ̀sẹ̀. Ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ pe àwọn ọmọ rẹ̀ méjèèjì, ìyẹn àwọn ọmọ àbúrò rẹ̀. Ó ní ẹ wá, ọ̀rọ̀ rèé o. Ló bá sọ ohun tí agent sọ. Bọ́sẹ̀ ní ìyá mi, a máa lọ. Nígbà tí ilé ọjọ́ kejì mọ́, Túndé múra, ẹ̀gbọ́n rẹ̀ náà múra, ẹ̀gbọ́n ìyá wọn tẹ̀lé wọn. Nígbà tí wọ́n dé ọgbà ọlọ́pàá yìí, ẹ̀gbọ́n ìyá Bọ́sẹ̀ ti ta kété síbì kan tó ti ń rí wọn. Bí Bọ́sẹ̀ ṣe ń wọ ọgbà ọlọ́pàá ló ń sunkún bí ọmọ tí wọ́n ṣẹ̀ já ní pankẹ́rẹ́, bẹ́ẹ̀ náà làbúrò rẹ̀ ń sùn. Àwọn ọlọ́pàá tí wọ́n lọ tí wọ́n bọ̀ ń wò pé kí ló ń ṣàwọn ọmọ yìí, wọ́n ṣàkàn ń sunkún. Ọlọ́pàá kan súnmọ́ wọn, ó ní ṣé kò sí, ta lẹ fẹ́ rí? Wọ́n ṣà ń sunkún. Ó tó àsìkò kan, wọ́n jókòó síbi ẹ̀gbẹ́ ẹnu ọ̀nà àti wọlé àwọn ọlọ́pàá ló tún ń sunkún. Arábìnrin kan tó jẹ́ ìkan lára àwọn ọlọ́pàá wá súnmọ́ wọn pé èwo lẹkún kẹ̀, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ṣé family yín kan wà látìmọ́lé ni, àbí family yín kan wà níbí ni? Kí ló ṣẹlẹ̀? Bọ́sẹ̀ bá ní rárá mà, àlẹ́bí kankan, ṣùgbọ́n ìyà kan ló jẹ wá, a sì lẹ́nìkan, bàbá wa ti kú, ìyá wa náà ti jáde láyé lórí wàhálà tá à ń sọ yìí, àlẹ́ nìkan àfọlọ́hún. Òun la fi wò pé ká wá síbí, bóyá a lè rẹ́ni tí yóò gbọ́rọ̀ wa rò, bóyá a lè rẹ́ni tó lè gbé ìyá wa jà, bóyá a lè rẹ́ni tọ́lọ́run máa kó sí nínú tí yóò gbọ́rọ̀ lẹ́nu wa. Ọlọ́pàá náà ní àà, ó dà, ẹ máa bọ̀. Bí ọlọ́pàá ṣe mú wọn wọlé rèé, láì mọ̀ wípé arábìnrin gan-an tí agent ní kí wọ́n lọ bá òun ni arábìnrin tí ń bá wọn sọ̀rọ̀ náà. Ẹ̀ ò bọ́lọ̀ ṣe ṣe iṣẹ́. Arábìnrin mú wọn wọlé, ló ṣẹlẹ̀ gangan? Bọ́sẹ̀ ò tiẹ̀ sọ nǹkan kan ju pé ẹ má bínú mà, mo fẹ́ kẹ́ ẹ kọ́ gbọ́ nǹkan kan kí n tó ṣàlàyé síwájú. Báyìí ni wọ́n ṣe tàn án. Àwọn ibì kankan wà tí Túndé ti gé kúrò ńbẹ̀ tó ní í ṣe níbi àwọn àsìkò tí Mr. Ọ̀kẹ́ ń sọ̀rọ̀ tó ń béèrè ìbéèrè, wọ́n ti gé àwọn ohun yẹn kúrò ńbẹ̀. Wọ́n wá kó gbogbo àwọn ohun ibi tí Mr. Adélé ti sọ̀rọ̀ ni wọ́n kó jọ. Nígbà tí arábìnrin gbọ́rọ̀ ìtàn, ó ní nǹkan tí mo gbọ́ yìí, ṣé kò sí bíi fídíò kékeré kan tó lè ṣàfihàn pé ẹni ló ń sọ̀rọ̀ lóòótọ́? Bọ́sẹ̀ ni ó wà, ẹnìkan náà ló fi ránṣẹ́ sí wa mẹ́ni yẹn. Ló bá tó mú fídíò kékeré kan níbi tí Mr. Adélé ti ń sọ̀rọ̀. Ọlọ́pàá ní ah ah, mo mọ arákùnrin yìí, wàhálà ìgàn pẹ̀lú ohun tí wọ́n fi gbé mi kúrò ní ìlú tí mo wà ń gbà náà. Ó wá kọjú sáwọn méjì, ó ní ogun ńlá lẹ fẹ́ jà yìí o. Sọ fún Bọ́sẹ̀ wípé òun máa mú wọn lọ síbi tí wọ́n máa ti kọ statement báyìí. Ó sọ fún wọn bí wọ́n ṣe máa kọ statement náà, ṣùgbọ́n ó ní kóun tó mú wọn lọ. Arábìnrin ọlọ́pàá ìbéèrè wípé àwọn ẹ̀rí wo ló tó wà. Bọ́sẹ̀ tó fi àwọn fọ́nrán tí ìyá rẹ̀ ṣe sílẹ̀ kó tó kú léyìí tó jọ mọ́ ẹ̀rí tí Mr. Òkè fún wọn. Arábìnrin náà ní tọ̀, mo máa mú yín lọ kọ statement. Ó wá sọ fún bí wọ́n ṣe máa kọ statement náà sílẹ̀. Wọ́n ṣe bẹ̀rẹ̀. Ní àsìkò tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, àwọn ọlọ́pàá bíi méjì kan gbárùkù ti àwọn ọmọ yìí. Ọ̀rọ̀ yìí ń lọ lákọlákọ. Bẹ́ẹ̀ làwọn yìí ń pòyì ọgbà ọlọ́pàá ni wọ́n ń pòyì ọgbà ọlọ́pàá. Àwọn kan wà ní ọgbà ọlọ́pàá yìí tí wọ́n fi àwọn lọ́ọ̀yà kan hàn fún àwọn ọmọ yìí, ìyẹn Bọ́sẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀, táwọn lọ́ọ̀yà sì ní àwọn á dúró gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún àwọn ọmọ yìí. Wọ́n tí ì lọ ilé ẹjọ́ o, ọ̀rọ̀ yìí ṣáà ń lọ, ó ń lọ. Àwọn ọlọ́pàá yìí kára mọ́ ọ̀rọ̀ yìí gidi gan. Tínú Bọ́sẹ̀ àti àbúrò rẹ̀ ti ń dùn pé tọ́ Ọlọ́run ọ̀, àsìkò ti tó tí ìyá máa rí ìdájọ́. Ń gbọ́ di ọ̀sẹ̀ 4 lẹ́yìn tọ́rọ̀ yìí ti ń lọ bó ṣe yẹ kó lọ, Bọ́sẹ̀ àti àbúrò rẹ̀ dé ọgbà ọlọ́pàá ní ọjọ́ tí à ń sọ yìí. Kó tó di ọ̀sẹ̀ 4, wọ́n ti pe Mr. Délé tó ti wá kọ statement, ìyàwó ẹ̀ pàápàá ti wá, tí wọ́n ti bá Bọ́sẹ̀ àti àbúrò rẹ̀ pàdé, ṣùgbọ́n wọn ò kí wọn o, wọn sì sọ̀rọ̀ sí wọn. Ojú burúkú ni Mr. Délé fi wò wọ́n ní ọjọ́ náà. Nígbà tó wá pé ọ̀sẹ̀ 5, Bọ́sẹ̀ padà dé ọgbà ọlọ́pàá lórí ìṣesí àwọn ọlọ́pàá yìí wípé gbogbo bí wọ́n ṣe mú ọ̀rọ̀ náà kólekóle tí wọ́n mú níwọ̀n pé àwọn á dúró ti àwọn ọmọ òrukàn yìí, àwọn ọmọ aláìlóbìí, ọmọ aláìní bàbá, aláìní ìyá yìí. Ọ̀rọ̀ náà ti wá di pé nígbà tí wọ́n dé ọ́fíìsì ẹnìkan, ìyẹn ní kó lọ sọ́fíìsì lágbájá. Wọ́n tún débẹ̀, ìyẹn tún ní kó lọ sọ́fíìsì lágbájá. Wọ́n tún dọ́dọ̀ ẹnìkẹrin, ìyẹn tún ní òun fẹ́ ṣe nǹkan kan sí òun ò ráyè. Àwọn ọmọ ń padà sílé ní ọjọ́ òun láì rí nǹkan kan ṣe. Ó tún dọ̀sẹ̀ Bákan náà, ọ̀rọ̀ yẹn ti wá di pé bala bala kò wá fẹ́ lójúmọ́.
kẹfà.
Ohun tó yẹ kí wọ́n ti gbé lọ ilé ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ti sọ ní ọ̀sẹ̀ kẹta tọ́rọ̀ ohun ti ń lọ pé bàbá ìmọ̀ wọlé ẹjọ́ sẹ̀ lélẹ̀ tó ṣe yìí pẹ̀lẹ́rìí tó wà nílẹ̀ yìí, bọ́rọ̀ yìí ṣe ń di bálabàla rèé o. Lẹ́nu ìgbà tí Bọ́sẹ̀ àti àbúrò rẹ̀ ń pòyì ọgbà ọlọ́pàá yìí, ó ti wá pé ọ̀sẹ̀ keje ní ọjọ́ kan tí wọ́n ń darí bọ̀ nílé. Bí wọ́n ṣe ń darí bọ̀ náà, kò sí nǹkan kan bálabàla sí ní gbogbo ọ̀rọ̀ ọ̀hún sì wá o. Bí wọ́n ṣe kọjá ìlú kẹta, ó kù ìlú méjì kí wọ́n dé ìlú tí wọ́n ń bọ̀. Àwọn wà nínú kẹ̀kẹ́, wọ́n ṣàkíyèsí àwọn ọlọ́kadà kan méjì, àwọn ọkùnrin géńdé méjì kan ń bẹ nínú wọn. Wọ́n ń gbìyànjú àti dá kẹ̀kẹ́ dúró. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló wá sí ẹ̀mí Túndé wípé, "Bàbá kẹ̀kẹ́, ẹ jọ̀ọ́, má dúró, ẹ má dúró, ẹ má dúró, ẹ má dúró." Kẹ̀kẹ́ náà ní, "Kí ló dé? Ṣe lọ jí nǹkan ní ṣó lè ní ní?" Túndé ní, "Rárá, à ń ṣọlẹ̀, ṣùgbọ́n ara fún mi, àwọn tó ń bọ̀ lẹ́yìn fẹ́ pa wá ni o, wọ́n fẹ́ ṣe wá ní jàǹbá ni." Báyìí ló ní kẹ̀kẹ́ yìí ṣe ń sa eré. Ọlọ́run kó sí ní kẹ̀kẹ́ òun nínú ló mú eré yìí. Ó kù díẹ̀ kí wọ́n dé ibi tí wọ́n ti máa bọ́lẹ̀ kí wọ́n tó wọ ọkọ̀ ìlú wọn, ìyẹn ibi tí wọ́n gbalé sí, ni oníkẹ̀kẹ́ yìí yà sí àárín èrò kan ẹ̀ dàbí ibùdókọ̀ ní ìlú yẹn. Ó yà síbẹ̀, ó ní kí wọ́n bọ́lẹ̀. Bọ́sẹ̀ náà bọ́ sílẹ̀ pẹ̀lú àbúrò rẹ̀. Wọ́n sáré sí ọ̀dọ̀ ìyá kan. Ìyá náà ní ṣọ́ọ̀bù ńlá kan níbi ibùdókọ̀ ọ̀hún. Ìyá àwọn rí bí wọ́n ṣe ń gbọ̀n ní, "Kí ló ṣe yín? Kí ló ṣe yín?" Bọ́sẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Ẹ dákun, kó báyìí ló ṣe wá, gba ọlọ́pàá láti ń bọ̀ sí gbára fún wa wípé ó dàbíi pé àwọn kan fẹ́ ṣe wá ń jàǹbá." Kò pẹ́ náà, ìyá náà pe dẹ́rẹ́bà rẹ̀, ó ní kí wọ́n gba ẹ̀yìn ṣọ́ọ̀bù ń wọ inú ọgbà òun. Àwọn arákùnrin ti bí ọmọ ibi tí wọ́n gbà. Ẹsẹ̀kẹsẹ̀ tí oníkẹ̀kẹ́ tó gbé àwọn ọmọ yìí yà wọ ibùdókọ̀ yìí ni àwọn ọlọ́kadà méjì tó ń lé wọn lọ síwájú. Ó jọ pé wọ́n lọ dúró dè wọ́n níwájú ní kì í ṣe bẹ́ẹ̀ ṣe máa gba báyìí kọjá, kò sí bẹ́ẹ̀ ṣe máa kọjá tẹ̀ nígbà báyìí. Ìyá òun bá ní kí Bọ́sẹ̀ àti àbúrò rẹ̀ wọnú ọkọ̀, ó ní kí dẹ́rẹ́bà òun gbé wọn lọ sí ilé wọn. Ṣùgbọ́n kó tó ní kó gbé wọn lọ, ó gba nọ́mbà wọn, ó lóun á pè wọ́n tó bá ti délé pé ẹni tó ń jẹ́ ìyá wọn tó dúró tí wọ́n fẹ́ bá a sọ̀rọ̀. Báyìí ni dẹ́rẹ́bà ṣe gbé wọn lọ. Nígbà tí dẹ́rẹ́bà ń gbé àwọn Bọ́sẹ̀ lọ, ọkọ̀ tó gbé wọn yìí, àwọn ọkọ̀ tí glass wọn mọ́ ń dúdú, tinted glass yẹn ni. Ń gbà ọ́ débì kan, Bọ́sẹ̀ rí àwọn ọkùnrin géńdé méjì tó wà lẹ́yìn ọlọ́kadà tí wọ́n dúró síbì kan pẹ̀lú ọ̀kadà wọn. Ó jọ wípé wọ́n ń ṣọ́ pé ṣèbá wọn ṣe máa kọjá. Bọ́sẹ̀ rí bí wọ́n ṣe ń wo inú àwọn kẹ̀kẹ́ tó ń kọjá àtàwọn ọkọ̀ kéékèèké tó ń kọjá, bóyá àwọn máa wà ń bẹ̀. Nítorí pé inú ọkọ̀ tí àwọn wà jẹ́ tinted glass ni ò ṣe mọ̀ wípé àwọn bẹ nínú ọkọ̀ òun. Bọ́sẹ̀ ká ọmọ ọdún ní, ah, dẹ́rẹ́bà tó ń gbé wọn lọ ní, ṣé ẹ ṣàkíyèsí àwọn arákùnrin kan tí wọ́n wò rárá nígbà tá a kọjá ń sìn? Bọ́sẹ̀ àtúnṣe ní bẹ́ẹ̀ ni, àwọn tá à ń sá fún gan-an nìyẹn. Ah, dẹ́rẹ́bà náà ní, ẹ̀yin ọmọ ìgbọ́dọ̀ ṣọ́ra o, léyìí tèmi rí, ṣé ẹ ṣẹ̀yàn ní àbẹ́yáwó lọ́wọ́ èèyàn? Àwọn ní rárá o, ṣùgbọ́n à ń ṣe ọ̀rọ̀ kan lọ́wọ́ ní ọgbà ọlọ́pàá, ara sì fún wa pé kó má jẹ́ pé ẹni tí à ń ṣe ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ ló fẹ́ ṣe wá ń ṣùtá, ló fẹ́ ṣèkà fún wa. Ah, dẹ́rẹ́bà yìí ní ẹni láti lọ́ọ́ fi orí yín pamọ́ báyìí o. Ń gbọ́ gbé wọn délé tí àwọn Bọ́sẹ̀ bọ́lẹ̀, wọ́n sáré wọlé pẹ̀lú ìbẹ̀rù bójó, wọ́n sáré tilẹ̀kùn. Ẹ̀gbọ́n ìyá wọn ní, "Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?" Ló bá bẹ̀rẹ̀ sí ní kálàyé lọ́rọ̀ o. Ní mọ́mí, ó ti sí o, ẹ̀mí wa ò séèfù mọ́ báyìí o. Ló ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ fún ẹ̀gbọ́n ìyá rẹ̀. Ah, màmá ní ṣáà tí wàá dáràn báyìí. Wọn mà tí ì mọ́lé wa ni, tó bá ti mọ́lé wa kọ́ mọ́ wàá pọ̀ wá kílẹ̀ ò tó mọ̀. Ṣáà tí wàá dáràn báyìí la máa ṣe. Ibi tí wọ́n ti ń sọ eléyìí lọ́wọ́ pẹ̀lú ìbẹ̀rùbojo ní ẹnìkan kọlẹ̀kùn kó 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 ẹ́ o. Àsìkò tá a sì ń sọ yìí, aago 6 ti kọjá ìṣẹ́jú 15. Ẹ dákun, ta ló kọlẹ̀kùn? Hey, kí ló wá ṣẹlẹ̀ sí Bọ́sẹ̀ àti àbúrò rẹ̀ àti ẹ̀gbọ́n ìyá wọn o? Ta lẹni tó kanlẹ̀kùn? Káì, wàhálà dánwò ẹ̀ kọ̀ọ̀kan ṣú o. Ẹ tẹ̀síwájú sí apá kẹfà ìtàn yìí. Àníṣe ìtàn yìí máa lẹ́tìkẹ́. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ bá wa tan notification yín. Bí a bá ṣe ń fi àwọn episode wa sílẹ̀ báyìí, ẹ ó máa rí i tí yóò mọ ta yín lólobó pé gbáǹ Ìtàn and Update TV ti fi Ìtàn mi ránṣẹ́ o, kẹ́ ẹ sì bá wa máa comment. Ẹ dákun, bí ẹ bá ṣe ń wo àwọn fọ́nrán wa, ẹ bá wa máa comment, kẹ́ ẹ bá wa máa like, kẹ́ ẹ sì bá wa máa share. Bí ẹ ṣe ń tì wá lẹ́yìn, Ọlọ́run á tì yín lẹ́yìn lágbára Ọlọ́run. Gbogbo àdáwọlé àdákọ̀lé yín náà ni yóò máa yọrí sí rere. Ẹ dákun, ẹ bá wa subscribe sí abala yìí tí ẹ̀yin ò bá ẹ̀ tí ì tẹ̀lé wa. Ẹ jọ̀ọ́, ẹ tì wá lẹ́yìn, àtìlẹ́yìn yín ó ṣe pàtàkì sí wa. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ bí ẹ ṣe ń gbárùkù ti abala yìí.